Àwọn aláṣẹ o, àwọn aláṣẹ, àwọn aláṣẹ, àwọn aláṣẹ, aláṣẹ lọ́sàn-án, aláṣẹ lóru. Gbogbo àwọn tí wọ́n wà ní àkàtà DSS, adúpẹ́, wọ́n ti release èèyàn mẹ́jọ fún wa níbẹ̀, wọ́n ti fi èèyàn mẹ́jọ lẹ̀. Àwa ń fi àsìkò yìí ṣàdúrà fún àwọn tí wọ́n fi sílẹ̀, tí wọ́n release, àti àwọn tí wọ́n tó ń bẹ ní àkàtà wọn, pé àwọn aláṣẹ o, àwọn aláṣẹ, aláṣẹ lọ́sàn-án, aláṣẹ lóru, kán ṣàdúrà fún wọn, kán má dà wá tí o, kàbíyàmá kó má sunkún ọmọ. Àwọn aláṣẹ, àwọn aláṣẹ, gbogbo àwọn tí wọ́n wà ní àkàtà DSS àti àwọn tán release fún wa lénìí, wọ́n ti release èèyàn mẹ́jọ báyìí. Adúpẹ́. Àwọn agbófinró tí ń rúfin, àwọn arúfin tí wọ́n pera wọn lágbófinró, ẹ sọ yẹ kán ẹsẹ̀ release wọn, sọ yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ kán ṣẹ̀ṣẹ̀ release wọn, ṣùgbọ́n àti àtàtì ẹ̀dúpẹ́, wọ́n kọ́kọ́ fèèyàn mẹ́jọ lẹ̀. Àwọn èèyàn tó kù, àwọn tó tún kù lọ́dọ̀ wọn, very soon wọ́n fi wọ́n lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn aláṣẹ o, àwọn aláṣẹ, aláṣẹ lọ́sàn-án, aláṣẹ lóru, kán ṣàdúrà fún wọn, kán má dà wá tí o, kàbíyàmá kó má sunkún ọmọ. Ẹ wí àwọn aláṣẹ, àwọn aláṣẹ, aláṣẹ lọ́sàn-án, aláṣẹ, kán ṣàdúrà fún wọn, kán má dà wá tí, kàbíyàmá kó má sunkún. À ń fàsìkò yìí bẹ lọ́hùn fún gbogbo àwọn tí wọ́n kúrò lákàtà DSS náà ní kúrò níbẹ̀ lékú lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sábí ní àbí nǹkan gba ẹmu ni. Àwọn tí wọ́n kúrò ní àkàtà DSS, tí wọ́n bọ́ lákàtà àwọn agbénipa, àwọn amúni lórí ẹ̀tọ́ ẹni, Ọlọ́run tó là wọ́n kúrò níbẹ̀, wọn à ní bọ́ síta bọ́ sọ́wọ́ ọkú pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn tó wá kù lọ́wọ́ àwọn kidnapper ayé, àwọn agbéni lórí ẹ̀tọ́ ẹni, àwọn tó kù lákàtà wọn tá à ń bẹ lọ́run pé kọ́lọ́run dákun kó bá wa gbà wọ́n bẹ̀, Ọlọ́run dákun bá wa ṣọ́ wọn kúrò lákàtà wọn pẹ̀lú ògo Ọlọ́run. Torí pé ẹni tí a lè mú, Ọlọ́run là á bẹ̀ẹ́ sí. Ẹni tá a lè mú, Ọlọ́run là á ṣe kí ni? Ọlọ́run là á bẹ̀ẹ́ sí ẹni tá a lè mú. Àwa ń bẹ lọ́run lọ́wọ́ àwọn tó tún ṣẹ́kù lákàtà àwọn kidnapper, àwọn legal kidnapper. Àwọn kan ń bẹ, illegal kidnapper ni wọ́n. Àwọn kan ń bẹ, illegal kidnappers ni wọ́n. Àwọn kan tó wá ń bẹ tó jẹ́ pé legal kidnappers ni wọ́n, legal terrorist ni wọ́n, legal bandit ni wọ́n. Àwa ń bẹ lọ́run lórí àwọn legal kidnapper tí àwọn èèyàn wa ń bẹ lákàtà àwọn tán ti kú ọmọ. Ọlọ́run dákun bá wa là wọ́n kú ọmọ o. Àwọn aláṣẹ o, àwọn aláṣẹ, sọ̀rọ̀ dáadáa. Àwọn aláṣẹ o, àwọn aláṣẹ, aláṣẹ lọ́sàn-án, aláṣẹ lóru, kán ṣàdúrà fún wọn, kán má dà wá tí ó tàbí àmọ́ kó má sọ fún ọmọ. Aláṣẹ lọ́sàn-án, aláṣẹ, kán ṣàdúrà fún wọn, kán má dà wá tàbí àmọ́ kó má sọ fún. Gbogbo àwọn tí wọ́n kúrò lákàtà DSS lénìí nínú àwọn èèyàn wa, àwọn mẹ́jọ ìjẹ náà, àwọn mẹ́jẹ̀ẹ̀jọ náà, Ọlọ́run má jẹ́ kábíyamọ sunkún ọmọ lórí wọn, má jẹ́ káwọn òbí wọn ó sunkún wọn pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn tó wá ṣẹ́kù níbẹ̀, Ọlọ́run dákun bá wa fìṣọ́ rẹ ṣọ́ wọn, bá wa là wọ́n, bá wa kó wọn yọ, bá wa kó wọn yọ. Masha Allah la quwwata. Àwa adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bí èèyàn tí wọ́n dúró, tí wọ́n dúró, tí wọ́n dúró, torí pé lórí ń tó ṣẹlẹ̀ yìí, inú àwọn kan ń dùn, Pé a sọ fún wọn. Làwọn bàbá wa fi máa ń dá wákà kan pé bàdánwò bá ṣẹlẹ̀ sọ mẹ́ẹ̀ẹ́dá kan. Tàdánwò bá ṣẹlẹ̀ sọ mẹ́ẹ̀ẹ́dá kan. Àwọn ọ̀rẹ́ wọn lọ́lọ́run, àwọn ọ̀rẹ́ wọn lọ́lọ́run wọn á di. Ní táwọn ọ̀rẹ́ ọmọ sọ nìyẹn. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ọmọ ní Ọlọ́run ó di, Ọlọ́run ó fòfò rẹ̀ mí, àní irú ẹ̀ mọ́. Àwọn ọ̀rẹ́ wọn lọ́lọ́run á di. Àwọn ọ̀tá ẹ̀ wọn lọ́lọ́run ló mú. Àtọ́lọ́run á di, àtọ́lọ́run ló mú. Máa fi kàn wá nílé ayé wa. Tàdánwò bá ṣẹlẹ̀ sọ. Tàdánwò bá ṣẹlẹ̀ sọ. Àwọn ọ̀rẹ́ wọn lọ. Àwọn ọ̀tá ẹ̀ wọn lọ́lọ́run ló. Àtọ́lọ́run ló mú, àtọ́lọ́run máa fi kàn wá nínú. Àwọn kan ń bẹ tó jẹ́ pé àwa gan tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ń retí pé ọyẹ kan gbé àáfàá yẹn, wọ́n ń retí rẹ̀. Àwọn kan ń bẹ bẹ́ẹ̀ o, nínú àwọn ọ̀tá èèyàn ní wà láyé kọ́mọ̀ lọ́tà. Kò possible. Àwa gan mọ̀ pa lọ́tà, a sì lọ́rẹ̀ẹ́, alọ́rẹ̀ẹ́ tọ́pọ̀ rẹpẹtẹ, bẹ́ẹ̀ náà la lọ́tà tọ́pọ̀ rẹpẹtẹ. Àwọn tí wọ́n jáde lákàtà DSS lénìí, wọ́n lọ́tà tọ́pọ̀ rẹpẹtẹ, wọ́n sì lọ́rẹ̀ẹ́ tọ́pọ̀ rẹpẹtẹ. Nínú àwọn ọ̀rẹ́ wọn làwa wà, nínú àwọn ọ̀tá wọn làwọn tí ń yọ̀ wọ́n. A sọ fún wọn, a sọ fún wọn pé ká má sọ̀rọ̀ Yorùbá Nation kankan, wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ lórí kíni? Ṣé wàhálà ní kéèyàn ó béèrè ńtọ́fẹ́? Ṣé wàhálà dídálẹ̀ ní kéèyàn sọ pé irú tá a fẹ́ tó lè ṣàǹfààní fún wa rèé nínú ìjọba? Ṣé wàhálà dídálẹ̀ nìyẹn? Ẹni tó máa dá wàhálà alẹ̀ yóò máa kógun jàlú, yóò máa ba nǹkan ní jẹ́, bí àwọn bandits, bí àwọn terrorists. Àwa àfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bí èèyàn tí wọ́n yẹ̀, tí wọ́n gbò, tí wọ́n dẹ̀ sọ nǹkan míì lórí tí ń bẹ nílẹ̀ yìí. Wọ́n á sọ nǹkan míì. Àwọn èèyàn dáadáa, àwọn tí kì í ṣe ẹlẹ́nu méjì bí ọ̀bẹ, àwọn ẹlẹ́nu méjì bí ọ̀bẹ mara wọn. Bẹ́ẹ̀ ni, àwọn ẹlẹ́nu méjì bí ọ̀bẹ wọ́n mara wọn, tí wọ́n ti ń rán nǹkan mi, tí wọ́n ti ń sọ nǹkan mi pé a sọ fún wọn bí a sọ fún wọn, àwọn ń bẹ. Tó jẹ́ pé lánàá àjọ ń sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, ṣùgbọ́n lẹ́nìí wọ́n ti ń sọ nǹkan mi, wọ́n ti ń sọ nǹkan mi. Ṣùgbọ́n àwọn táǹkì, àwọn táǹkì tá a sì tún máa kí làwọn tó jẹ́ pé lánàá wọ́n yẹ wọ́n gbò lórí ẹsẹ̀ wọn, wọ́n dúró lórí pé àníṣe wọ́n Nàìjíríà ò wọ́ọ̀kì mọ́, Yorùbá Nation láfẹ́. Lẹ́nìí náà tó ń sọ, iná tó ń sọ lẹ́nìí. So àwọn èèyàn wa tí wọ́n kú lákàtà DSS, Olúwa bá wa dúró tì wọ́n. Ọlọ́run má fàbúrú ṣe wọ́n mọ́. Ọlọ́run, ẹkún àárọ̀, ẹkún ọ̀sán, ẹkún alẹ́, Ọlọ́run má jẹ́ kán sun. Ọba tó wá ṣọ́ wọn kúrò ní àkàtà náà, tó ṣọ́ wọn kúrò níbi tí wọ́n ti kúrò lákàtà àwọn DSS, ọba tó ṣọ́ wọn kúrò níbẹ̀, Ọlọ́run má fi wọn lékú lọ́wọ́. Ọlọ́run má fi wọn lékú lọ́wọ́. Àwọn mẹ́jọ tó tún wá kù ń bẹ̀, ó tún kà ó kà àwọn mẹ́jọ, wọ́n kà àwọn mẹ́jọ, ó lè kà àwọn mẹ́jọ. Àwọn mẹ́jọ tó kù ń bẹ̀, Ọlọ́run dákun bá wa là wọ́n kù ń bẹ̀ o. Wàláhù mọ̀kùnríjù máa kọ́ńtò taktumuna. Wàláhù mọ̀kùnríjù máa kọ́ńtò taktumuna. Wàláhù mọ̀kùnríjù máa kọ́ńtò taktumuna. Gbogbo àwọn tó tún ṣẹ́kù lákàtà àwọn DSS wọ̀nyí, Ọlọ́run dákun bá wa là wọ́n kù ń bẹ̀. Ọlá pé ọ̀lẹ ni wá, alàlá lágbára, ọ̀lẹ ni wá. Wí dáadáa bí èèyàn, wí dáadáa bí èèyàn, ọ̀lẹ ni wá o, alàlá lágbára, ọ̀lẹ ni wá. Ọ̀lẹ ni wá o, alàlá lágbára, ọ̀lẹ ni wá. Ọlọ́run dákun máa tẹ́ ní àdánwò, sàtí àdákùn máa tẹ̀ tí ìbànújẹ́ sínú ayé wàhálà tó kéde lẹ̀ o, ọ̀lẹ ni wá, alàlá wí. Ọ̀lẹ ni wá, alàlá, ọ̀lẹ ni wá. Ọlọ́run Kò má tẹ́ ní àdánwò sàtí àdákùn má tẹ̀tì bá sínú ayé wàhálà tó kéde lẹ̀ ọ̀rẹ́. Tọ̀ fún àwa tá à ń sọ pé Yorùbá Nation, a máa ń tà ń ṣe o. Wàláyì, òpònú èèyàn, amọ̀kúnmẹ́kọ̀ọ́ èèyàn, tá a bá rí èèyàn kan tó pèrè ẹ̀ lẹ́ni Ọlọ́run tó ní Yorùbá ò ní lọ lọ́tọ̀, Ìgbò ò ní lọ lọ́tọ̀, Haúsá ò ní lọ lọ́tọ̀, wàláyì, irọ́ ní pa fún wa. Téèyàn kan bá pèrè ẹ̀ lẹ́ni Ọlọ́run tó ní n tó ń rí o, tàbó ń lálàá, tàbó ń rí nǹkan kankan, tàbí inú ìran tó ń rí, òun rí pé Nàìjíríà dúró pẹ̀lú tí ń bẹ́ẹ̀lẹ̀, wàhálà, irọ́ ní pa fún wa, irọ́ ní pa fún wa. Ẹni Ọlọ́run kò ní rí revelation kí revelation pẹ̀lú tí ń bẹ́ẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So àkókò tí ọ̀jẹ̀ la mọ̀ o, Ọlọ́run ò fi yẹn hàn wá, Ọlọ́run ò fi yẹn hàn wá. Àkókò tí tóníkálukú ọ̀lọ́ lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run ò fi hàn wá. Ṣùgbọ́n póníkálukú ò ní lọ lọ́tọ̀ọ̀tọ̀, bàbá ńlá irọ́ ni o. Yorùbá ọ̀lọ́ lọ́tọ̀ when it is time, Haúsá ọ̀lọ́ lọ́tọ̀ when it is time, Ìgbò ọ̀lọ́ lọ́tọ̀ when it is time. Struggle yẹn làwọn kan bẹ̀rẹ̀ pẹ̀lú ìyà, wàhálà àti ìdààmú tó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwùjọ, pé ṣé bá ṣe máa lò lọ rèé, bí gbèsè ayé àwọn ọmọ wa ó ṣe máa rí rèé, bí gbèsè ayé tiwa náà ó ṣe rí rèé. Eléyìí làwọn kan wòye sí pé kò ní máa lọ báyìí. Tá a bá fẹ́ kó máa lọ báyìí, àfi ká gbé ìgbésẹ̀. Ìrìn àjò 20 ọdún, ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀. Àwọn àfàsìkò yìí kí olóyè CSI sí Sunday Igboho tọ́lọ́ ń lò nínú àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn, tí wọ́n sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú. Àfọlọ́ kí wọn, àfànábì Muhammad kí wọn, àfi Jésù Kristi kí wọn. Ẹ o, àfi àtúnfi Jésù Kristi kí wọn. Bẹ́ẹ̀ ni, àfi àtúnfi kíni, àfi Ọ̀rúnmí Ifá, Ifá àbí kí náà pè Ọ̀rúnmìlà bàbá, àfi kí wọn. Wọ́n tí ọba tẹ́ lọ́rùn ní kọ́ lọ bínú kú. Tí wọ́n bá ń ṣe kíni, ẹ mọ̀jà tanra wa. Tí wọ́n bá fẹ́ kọ ìgbàkigbà tí àlà ilẹ̀ Yorùbá bá wá sí ìmúṣẹ, wàláì, tá bá máa kọ ìwé ìtàn lọ́la, òkè lókè lórúkọ Sunday Igboho máa wà. Níbo lórúkọ tiẹ̀ fẹ́ wà? Ìwọ tó ń against, tó ń takò, tó ń ṣàtakò, ìwọ tó ń ṣàtakò nǹkan rí, ibo lọ́wọ́, ibo lọ́wọ́ ẹ̀sẹ̀ ìkókọ tiẹ̀ máa wà? Asábìkúnà sábìkúnà ulaika lè mọ̀kọ́rọ̀bùnà. Ẹ dákun, ẹja kún àwọn tán bá àwọn tán ṣáájú. Ẹ téèyàn kan bá ti ṣáájú níbi iṣẹ́ olóore, ẹja kún lọ́wọ́ ni. Ẹ má jà á sì torí pé àwa ò gbé àgbé, àwa ò ṣáájú níbi iṣẹ́ olóore. Níbo lẹ́wà tẹ́lẹ̀? Ṣé báyìí náà rí gbogbo tí ń ṣẹlẹ̀ láwùjọ? Kí ló dé tẹ̀yìn ò ṣáájú nígbà tọ́lọ́run ò ṣetán láti lò yìí? Ẹni Ọlọ́run fẹ́ lò, ẹni Ọlọ́run tó bá, ẹni ọba wọlọ́run ló lè rán níṣẹ́. Ẹni Ọlọ́run ṣetán láti rán níṣẹ́ láti lò nìyẹn. Ẹni Ọlọ́run ṣetán láti rán níṣẹ́ láti lò nìyẹn. Wáyé tẹ́ wà máa ṣàtakò ẹni rí, wáyé tẹ́ máa ṣàtakò rẹ̀? Ẹ má jẹ́ àtàrà wa. Tó bá jẹ́ pé ẹlẹ́bọ, tó bá jẹ́ pé babaláwo lọ́lọ́run fẹ́ lò láti tún orílẹ̀-èdè ṣe, kò sí tá a fẹ́ ṣe sí. Ẹlẹ́bọ ni èèyàn kan, Kìrìsìtẹ́nì lè èèyàn kan, babaláwo lè èèyàn kan. Tó bá jẹ́ pé babaláwo ló ní tá a fẹ́ rà lọ́dọ̀, ẹ jẹ́ á lọ rà lọ́dọ̀ rẹ̀. Ànábì lọ fi aṣọ ogun rẹ̀, ó lọ fi yáwó lọ́dọ̀ ẹlẹ́bọ. Ànábì lọ fi aṣọ ogun, ànábì fẹ́ yáwó, kò lówó lọ́wọ́, ó wá lọ fi aṣọ tí máa fi jagun, ó gbé lọ sọ́dọ̀ ẹlẹ́bọ. Nígbà tó jẹ́ pé ẹlẹ́bọ ló ní tí ànábì fẹ́ gbà, ẹlẹ́bọ ló ní lọ́wọ́, ànábì sì gbé aṣọ ogun rẹ̀ lọ sọ́dọ̀ ẹlẹ́bọ. Tí n bá ti yá mi lówó yìí, tí n bá ti rí, màá gba aṣọ ogun mi padà, màá sì dáwó rẹ̀ padà. Ẹni ó bá ní tá a fẹ́ lọ́dọ̀ ẹni yẹn lè kẹ́ ẹ jẹ́ ká tẹ̀lé. Tá a bá rí èèyàn kan tó jẹ́ pé ọjà tá a fẹ́ rà, ìbáà jẹ́ Kírísítẹ́nì ni, mo fẹ́ rajà ní ìsìn, mo wá dé ọjà, mo dọ́jà, mo ní ìdí pọ̀nmọ́ tó san pọ̀nmọ́ gidi, tó jẹ́ pọ̀nmọ́ tó ní kìmí, tó tìkì dáadáa. Mo wá dénú ọjà, mo wá dọ́dọ̀ mùsùlùmí ẹgbẹ́ mi, Mo rí i pé pọ̀nmọ́ tó ní lórí, pọ̀nmọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ ni, kì í ṣe pọ̀nmọ́ tí mo like láti rà, kì í sì ṣe pọ̀nmọ́ tí mo ti torí ẹ̀ lọ sọ́jà lọ rà ni mo bá wájú rẹ̀. Mo tún dọ́dọ̀ mùsùlùmí tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ mi kejì, pọ̀nmọ́ tó ń tiẹ̀ ní lórí, pọ̀nmọ́ tí ò tiẹ̀, pọ̀nmọ́ funfun ni tí ò wù mí. Mo wá dọ́dọ̀ Kìrìsìtẹ́nì tàbọ́dọ̀ ẹlẹ́bọ, àwọn babaláwo olówó ní pọ̀nmọ́ tó tíìkì lórí tí mo lè jẹ, tí màá satisfy ara mi. Kẹ́ ẹ wá ní kí n mọ̀ra ní pé pọ̀nmọ́ tí ò dáhùn, pọ̀nmọ́ funfun tí ò sí kẹ̀kẹ́ lára rẹ̀ mọ́, torí pé ẹni yẹn wá jẹ́ lẹ́sìn mi, kí n wá fìyà jẹra mi torí pé ó jẹ́ lẹ́sìn mi, kí n wá lọ ra pọ̀nmọ́ tí ò ní nǹkan kan, kí n sì sanwó ribiribi fún un. Ọ̀tẹ̀ nìyẹn. Nǹkan ń pè ní ọ̀tẹ̀, segregation náà ń pè yẹn. Segregation ó ní wọ́n ń pè yẹn. Àwùjọ tá a bá ti ń lo segregation, etí ọ̀jẹ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà, etí ọ̀jẹ̀ kó dáa ju bó ṣe dáa nìyẹn lọ nìyẹn. Tá lópin ìgbà tá a bá ti ń lo segregation pé lágbájá Kìrìsìtẹ́nì ní mọ̀jẹ̀ ń bá ṣe, tàmẹ̀dò mùsùlùmí ní mọ̀jẹ̀ ń bá ṣe, làkàṣègbè babaláwo ní mi ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀, tó sì ní nǹkan gidi lọ́wọ́, tó ní làákàyè tó lè fi tòlú, èèyàn ní làákàyè tó lè fi tòlú. Àwa ti torí pé kì í ṣe ẹlẹ́sìn wa, àwa gbé òpònú tó jẹ́ ẹlẹ́sìn wa, àwa gbé síbi tí ó sí sórí àga tí ó ti tòlú. Ṣé ẹ rí pé àwa la ń da nǹkan rú? Níbi tá a bá ti ń fi ẹlẹ́yàmẹ̀yà ṣe, tá a bá ti ń fi ẹlẹ́sìn jẹ̀sìn, tá a bá ti fi ń tòlú, a máa fi òpònú, a máa fi ṣe aṣáájú ìlú. Òpònú ní ọmọ rúlu wa, torí pé ẹni ọlọ́pọlọ ń bẹnu Kìrìsìtẹ́nì tó lè ṣèlú dáa, ẹni ọlọ́pọlọ ń bẹnu babaláwo tó lè ṣèlú dáa, bẹ́ẹ̀ ni ẹni ọlọ́pọlọ ń bẹnu mùsùlùmí náà tó lè ṣèlú dáa. Lópin ìgbà tí Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì náà tó bá ti wo pé à mùsùlùmí à lè gbà kí wọ́n rúlu wa, mùsùlùmí ti ń bẹ tó ní làákàyè tán lè lò tá a lè lò tán wá wò pé ara o, Kìrìsìtẹ́nì ní kẹ́ẹ̀jí ká lo Kìrìsìtẹ́nì tán wá rí, ó wá jẹ́ òpònú tí ò ní làákàyè tó mùsùlùmí. Àwọn á ti torí ẹ̀sìn, wọ́n wá dìbò fún Kìrìsìtẹ́nì tó jópònú. The same thing applicable to Islam, Muslim. Àwa mùsùlùmí náà a rí Kìrìsìtẹ́nì tó jẹ́ tó ní làákàyè, tó ní ọpọlọ lórí. Àwa fẹ́ dàwùjọ rú torí pé mùsùlùmí ẹgbẹ́ wa lè yàn kan, ṣùgbọ́n kò ní charisma tó lè fi rule wa, kò ní charisma tó lè fi manage ipò aṣáájú tá a fẹ́ fi sí. Ṣùgbọ́n torí pé ó jẹ́ mùsùlùmí, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì sì ń bẹ́ńbẹ̀ tó ní charisma, tó ní làákàyè tó lè fi ṣe ipò yẹn tí gbogbo èèyàn satisfy. Ṣùgbọ́n torí ẹ̀sìn, àwa jẹ tíṣan rẹ̀, àwa lé sẹ́gbẹ̀ẹ́ kan, àwa gbé òpònú mùsùlùmí síbẹ̀. Kí lẹ fẹ́ kí àwùjọ dà? Níta tí gbogbo àjọ sọ àwùjọ Nàìjíríà, àwùjọ tá à ń pè Nàìjíríà, níta àjọ sọ́dà lé nìyẹn. À ń fi ẹ̀sìn ẹlẹ́sìn mẹ̀sìn la fi yan àwọn èèyàn sórí àga, la fi ń fi yàn síbi president, ẹ̀sìn la fi yan senator, ẹ̀sìn la fi yan rep, ẹ̀sìn la fi yan, la fi ń tó pé ká mùsùlùmí ni, ẹ jẹ́ á dìbò fún ọmọ ìyá wa kúkú ni ọmọ ìyá, ká dìbò fún pònú, kó pònú ọ ṣáájú ọ torí kọjọ́ ọmọ ìyá wa, ká dìbò. Ẹ má jẹ́ àtàrà wa. Tó bá jẹ́ pé Kírísítẹ́nì lórí rẹ̀ pé tó lè rule Nàìjíríà, ẹ jẹ́ àfi síbẹ̀. Kájí ẹ̀ tó ń bùrù is a collapse, is a collapse Nigeria, is a collapse Nigeria, it's already collapsed, it's already collapsed. So orílẹ̀-èdè tá à ń wò níwájú yìí, orílẹ̀-èdè tá à ń lọ yìí, in tó ṣẹlẹ̀ sí wa nígbà àkọ́kọ́ lórílẹ̀-èdè àkọ́kọ́ tá a ti fẹ́ kúrò yìí kò gbọ́dọ̀ tún ṣẹlẹ̀ sí wa, kò gbọ́dọ̀ repeat ara rẹ̀, torí pé inú àwọn tó ṣẹlẹ̀ sí wa tó jẹ́ kí gbogbo wàhálà yìí ó ṣẹlẹ̀ láti sọ sẹ́yìn yẹn. Ẹlẹ́sìn mẹ̀sìn, káwọn kan wá máa sọ pé Sunday Igboho, Kìrìsìtẹ́nì ni o, sẹ́lẹ̀bọ̀ láàmú tẹ̀lé, sẹ́lẹ̀bọ̀ láàmú egbò jẹ́ pé Kìrìsìtẹ́nì lórí rẹ̀ pé Kìrìsìtẹ́nì tá a bá tún la bá rí mùsùlùmí torí rẹ̀ pé tó náà jáde tó lóun fẹ́ lìdí wa, sáà ní tẹ̀lé ni, sáà ní tẹ̀lé ni. Ẹni ọba ní tá a fẹ́ lọ́dọ̀ là á tẹ̀lé. Ẹ má jẹ́ àtànra wa mọ́. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní, ọ̀tọ̀ ní afẹ́ ṣèlú. Orí ẹlòmíín lè pè lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kórí rẹ̀ ọmọ pè lórí bóò láṣẹ tòlú, bóò láṣẹ ṣèlú. Ẹ jẹ́ abára wa sòdodo ọ̀rọ̀. Ọ̀tọ̀ lẹ̀ tá a bá fẹ́ ṣẹ̀sìn ọ̀tọ̀, oníkálukú ọ̀lọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹni ó bá jẹ́ Kìrìsìtẹ́nì, ó gba ọba chọ́ọ̀chì rẹ̀ lọ. Ẹni ó bá jẹ́ mùsùlùmí, ó gba màmá masáàsì lọ. Ẹni ó bá jẹ́ babaláwo, kó gba ìgbàlẹ̀ lọ.
Lakum dinukum waliyadin. Kò ní kálukú ọ̀sẹ̀sìn, kò mújà lọ́wọ́ o, kò mújà dání o. Ṣùgbọ́n káwọn kọ́ wá fẹ́ máa lọ ọ̀rọ̀ ìṣèlú, ọ̀rọ̀ pé kí àlàáfíà ọjọba nínú ìlú kan wá fẹ́ máa lọ pọ̀ mẹ́sìn, we will never agree with them. We will never agree with them. Gbogbo àwọn náà fẹ́ máa lọ ọ̀rọ̀ òṣèlú papọ̀ mọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìṣèlú papọ̀ mọ́rọ̀ ẹ̀sìn, báwo ló ṣe jọra wọn? A fẹ́ túnlù ṣe, ó ṣe papọ̀ mẹ́sìn ẹ́, ó ṣe papọ̀ mẹ́sìn, ó nìyẹn, ó nìyẹn. Màsáàsì pọ̀, ó pọ̀, chọ́ọ̀chì pọ̀, mọ́sáàsì pọ̀. Bí wọ́n ṣe wá ń pọ̀ tó nǹkan wá sáwọn babaláwo mọ́, kò sáwọn ẹlẹ́bọ mọ́ ẹ́. Bí ṣọ́ọ̀ṣì ń pọ̀, mọ́sáàsì ń pọ̀, sógun ayé wa wá sẹ́, sógun ayé wa sẹ́. Ẹ máa gbé sọ̀rọ̀ yín bọ̀, wọ́n gbé wọ mọ́sáàsì, wọ́n gbé wọ ṣọ́ọ̀ṣì, poverty ń pọ̀ sí ni. Ọ̀nà tí poverty òfin ní pọ̀ sí, kí mọ́sáàsì ó máa pọ̀ sí, òní kí poverty ó máa pọ̀ sí. Ẹ má jẹ́ àtàrà wa. Kí church ó máa pọ̀ sí kò ní kí poverty ó máa pọ̀ sí. The only way tí poverty òfin ní pọ̀ sí, òun náà ní kínkínni ká reduce mọ́sáàsì àti church tá à ń dálẹ̀. Ẹ rìdí, ẹ já reduce ẹ jẹ́ ká factory, company ní kẹ́ ẹ jẹ́ kó pọ̀. Àwọn kan lọ́nà Èkó, wọ́n tó ń fi wọ́n fi tí wọ́n ní gbogbo èèyàn lára ẹ́. Lọ́jọ́ Friday báyìí, ẹ lè rìn kẹrin fílẹ̀ lọ́nà Èkó ẹ́. Chọ́ọ̀chì pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, mọ́sáàsì pọ̀ ẹ́, mọ́sáàsì ń pọ̀, chọ́ọ̀chì pọ̀ ẹ́. Ó ti wá di business ẹ́, ó ti di business. Ẹ jẹ́ ẹ̀kọ́, ẹ má jẹ́ lódodo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń sọ pé ẹ̀sìn wà nínú tọ́jà orílẹ̀-èdè ìrú. Mi ò decline pẹ̀lú wọn, mi ò disagree pẹ̀lú wọn pé ẹ̀sìn ó wà nínú tó fi da orílẹ̀-èdè ìrú, ó wà lórí tó fi da orílẹ̀-èdè ìrú. Tó wá ń sọ̀rọ̀ pé àwọn èèyàn fẹ́ dáadáa, àwọn kan tó wá ń lọ mọ́ Yorùbá ni, àwọn á ń lọ̀rọ̀ Yorùbá Nation mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, à ń lọ mọ́rọ̀ ẹ̀sìn, báwo ló ṣe papọ̀ mọ́ra wọn? Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, gbogbo ẹ̀yin ẹni tẹ́ ẹ dúró, àwọn èèyàn wa, wọ́n ti release àwọn èèyàn mẹ́jọ, àwọn mẹ́jọ nínú àwọn èèyàn wa, wọ́n ti release àwọn mẹ́jọ, ó kà àwọn mẹ́jọ. Mo sì nígbà wọ́n pé pẹ̀lú ògo Ọlọ́run, lọ́ọ̀yà pẹ̀lú mi kò ní sẹ̀mí yín. Very vibrant lawyer. Kéèyàn bá fẹ́ gba lọ́ọ̀yà, kéèyàn máa ru lọ́ọ̀yà tí wọ́n máa gbà. Very vibrant lawyer. Ó ní ẹ̀yin DSS, mo fún yín ní 48 hours. Very vibrant, kì í sálábọ̀dé lọ́ọ̀yà. Àwọn lọ́ọ̀yà mẹ́rin bẹ́ẹ̀ tó máa já lábọ̀dé fún yàn, téèyàn sì ní wọ́n pa lábọ̀dé ni wọ́n. Ó dúró, iṣẹ́ rẹ̀ sì yọ. Ọlọ́run ní ẹ̀fìn nǹkan sẹ̀mí rẹ̀. Lọ́ọ̀yà pẹ̀lú mi, Ọlọ́run ní ẹ̀fìn nǹkan sẹ̀mí rẹ̀. Gbogbo àwọn méjì ẹ̀yọ́ tó wá dé lákàtà DSS náà, Ọlọ́run bá wa fi sọ rẹ̀ sàn, yóò bá wa fa àwọ̀ rẹ̀ bù wọ́n. Àwọn tó tún wá kù lákàtà DSS, Ọlọ́run bá wa yọ wọ́n kúrò mẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, yóò bá wa mú wọn jáde kúrò mẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo òròyìn ti kún, orí íńtánẹ́ẹ̀tì ti kún pé wọ́n ti release. Tá a bá láàní sọ̀rọ̀, tá a bá ní ká má sọ, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, àwọn èèyàn ti gbọ́, orí íńtánẹ́ẹ̀tì ti kún pé wọ́n ti release àwọn èèyàn wa mẹ́jọ. Ó sì kéèyàn mẹ́jọ ńbẹ̀, ó kéèyàn mẹ́jọ ńbẹ̀. So àwọn tó bá wá lọ dúró ń kọ̀rọ̀ kan, tó bá wò pé àwọn èèyàn tí wọ́n wà ní àkàtà DSS ń tán jẹ lóyè wọn kò kó sí tọ́kàn wá. Bó o ṣe gbọ́n ma ló ṣe ń sọ̀rọ̀, bó o ṣe gbọ́n ma ló ṣe ń sọ̀rọ̀. Fún pé wọ́n kidnap àwọn èèyàn wa kò ní kí struggle ọmọ lọ. Nígbà tó kidnap wọn, sí struggle ọ lọ, sáwọn èèyàn tó máa polongo lọ, ó lè rọlẹ̀ díẹ̀ o, pẹ̀lú pé ìbànújẹ́ ń bá wa, ìbànújẹ́ bá wa pẹ̀lú àwọn èèyàn wa tán wà ní àkàtà DSS tí wọ́n ń mu gàrí ń bẹ̀, táwa ń jẹ yẹn lé. Ìbànújẹ́ yẹn máa ń bá wa. Ẹni ọba jẹ́ ẹlẹ́ran ara, gbogbo ìgbà tí n bá ti ń jẹun ni mo máa ń rántí pé ah, àwọn kan sì ń lọ jìyà fún wa o, àwọn kan sì ń bẹ nínú custody, àwọn wà láhàámọ́ torí tiwa báyìí o, tọ́jà pé tipátipá náà fi ń róúnjẹ ẹ̀kan jẹ lójúmọ́ o. Wọ́n ń fi ọ́ìlì ni wọ́n fi ń jẹ̀bà ẹ o, engine oil ni wọ́n fi ń jẹ̀bà. Màá wá mú òkèlè lọ́wọ́ báyìí, màá wá máa wo òkèlè yẹn lójú pé ah, èmi sì ń jẹsẹ̀ mọ́, èmi ń jẹsẹ̀ mọ́. Àwọn kan sì ń bẹ ní àkàtà àwọn DSS tá a máa ń rú tán jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìbànújẹ́ yẹn ń bá wa, kò sẹ́ni tí ò bá gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ṣùgbọ́n ìyẹn ò disturb, kò sì dá struggle dúró. Ẹ má jẹ́ atanra wa, ká kó gbogbo wa ńlẹ̀ lénìí, àwọn àrọmọdọ́mọ wọ́n máa bá lọ, torí pé ntọ́ bá dáa kì í ṣe tẹnìkan, ntọ́ bá dáa kì í ṣe àwọn ìgbà tẹ́ bá the same thing. Ìyà tẹ́ fi ń jẹ wáyìí, táwọn ọmọ wa tí àwọn náà bá dé tẹ́ tó tẹ́ continue láti máa fìyà jẹ wọ́n, Ṣé ẹ ṣe báwọn náà ò ní gbọ́n ni? Ibi táwọn bàbá wọn bá ṣẹ́ dé tẹ́ fi gbé wọn, àwọn ìtàn sọ, ìtàn máa sọra rẹ̀ fún wọn. Ibẹ̀ làwọn náà ó ti gbé títí wọn gan máa wá le ju tàwọn tí ẹgbẹ́ àwọn tẹ́ gbé àwọn bàbá wọn lọ. Là ń sọ fún yín, ẹ correct àwọn mistake yín. Àwa ò bá ń sòdodo ọ̀rọ̀, àní tìtorí tẹ́ ẹ fẹ́ máa tẹ́ fún wa, a sì ní tìtorí tá a máa jẹ lábẹ́ kálá ní bá ń sòdodo ọ̀rọ̀. Ẹ correct àwọn mistake yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń bẹ níta, wọn àríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn graduate ń bẹ níta, wọn àríṣẹ́. Kí lẹ expect? Kí lẹ fẹ́ kàn ṣe? Wọ́n jọ ọlọ́kadà tán, ẹni kí gbogbo èèyàn lọ máa ṣe àgbẹ̀. Kí ni àwọn facility, àwọn nǹkan wo tó lè mú kéèyàn ṣe àgbẹ̀ wo lẹ provide fọ́dọ̀ ẹ? Kò sí katakata, kò sí bulldozer, gbogbo ohun téèyàn lè fi ṣiṣẹ́ àgbẹ̀ kò sí. Àwọn tó tún wá ń fi agbára ṣiṣẹ́ àgbẹ̀ tí wọ́n wà lóko, àwọn herdsmen, ẹ tún dẹ àwọn herdsmen tí wọ́n kàn lọ́ máa ba nǹkan oko wọn jẹ́. Gbogbo wọn ti sápò lóko tán, gbogbo wọn ti sápò lóko tán. Àgbẹ̀ tẹ́ ní ká lọ́ọ́ máa sí yẹn, gbogbo àwọn àgbẹ̀ tó tún bẹ lóko ti sápò lóko tán, torí àwọn tí ò ní jẹ́ kán tún jèrè oko wọn, ẹ tún ti dà wọ́n sóko. Wọ́n ń pẹ́ lòmíì sóko. Ẹni ẹ bá gbogbo tẹ́lòmíì bá fi ọdún 5 ṣe iṣẹ́ oko, tó bá fodidi ọdún 2, ọdún 3 ṣe, odidi ọjọ́ kan ni màálù ò fi bàjẹ́. Oko tẹ́ ẹni ká padà sí, tẹ́ ẹni ká padà sí nìyẹn. Kí wàá lèrè àgbẹ̀? Kí lèrè àwọn graduate? Ẹ sì ní káwọn èèyàn ọmọ sọ̀rọ̀. Sẹ́rù situation yìí làwọn èèyàn wà tán ní sọ̀rọ̀. Ọlọ́mọ gbànújẹ́ kan wà tọmọtọmọ. So máa wá láti wá appreciate àwọn tí wọ́n dúró déédéé, àwọn èèyàn dáadáa tí wọ́n fi àdúrà ran àwọn èèyàn wa lọ́wọ́ nígbà tí wọ́n wà ní àkàtà DSS, àtàwọn tó tún ń bẹ níbẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ dúró tó fi di àsìkò yìí, àfọlọ́run kí Ọlọ́run ní ọba yín ní ọ̀sán yín lẹ́san o. Ọlọ́run yóò sì sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san, wàláhì yóò sẹ́ni kọ̀ọ̀kan lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. So torí pé o ire lẹ́san o, ìkà náà lẹ́san. Ire lẹ́san o, ìkà náà lẹ́san. Èyí ó bá a ṣe nínú méjèèjì, ẹ̀san ake àdá lórí ọmọ. Ire lẹ́san, ìkà wí. Ire lẹ́san, ìkà náà lẹ́san. Èyí ó bá a ṣe nínú méjèèjì, ẹ̀san ake àdá
lórí ọmọ.
Ire lẹ́san o, ìkà náà lẹ́san o. Ire lẹ́san o, ìkà náà lẹ́san o. Èyí a bá ṣe nínú méjèèjì o, èyí a bá ṣe nínú méjèèjì, ẹ̀san ake àdá lórí ọmọ.
Ire lẹ́san, ìkà náà lẹ́san.
Ire lẹ́san, ìkà náà Èyí a bá ṣe nínú méjèèjì, ẹ̀san ake
lẹ́san. Àdá lórí ọmọ.
Èyí ọba máa ṣe, múra sí i. Gbogbo owó tó ń ṣiṣẹ́ ìjọba níṣe pé ò ní kú òun bẹ̀ mọ́, múra sí i. Gbogbo owó tó jẹ́ pé DSS ní ọ́ lè ní tó ń ṣiṣẹ́ ìjọba níṣe pé ò ní kú òun bẹ̀ mọ́, múra sí i. Gbogbo owó tó jẹ́ pé ọlọ́pàá ní ọ́ lè ní tó ń ṣiṣẹ́ ìjọba níṣe pé bóyá ò ní kú òun bẹ̀ mọ́, múra sí i. Gbogbo owó tó jẹ́ pé sọ́jà ní ọ́ lónìí tó ń ṣiṣẹ́ ìjọba ń ṣe pé ò ní kú òun bẹ̀ mọ́, múra sí i. Ẹ̀ tá bá rán ni níṣẹ́ ẹrú àáfi tọmọ jẹ ni. Múra sí, wàá kú lẹ́nu sẹ́ẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gbogbo ìwọ DSS, ó kú òun níbi sẹ́ẹ̀ lọ́jọ́ kan. Gbogbo ìwọ tó ọjọ́ gan ọlọ́pàá, wàá fi sẹ́yìn ẹlẹ̀ lọ́jọ́ kan. Gbogbo ìwọ tó jẹ́ sọ́jà, gbogbo ìwọ tó jẹ́ navy, gbogbo ọjọ́ jẹ́ NDLEA, wàá fi sẹ́yìn ẹlẹ̀ lọ́jọ́ kan. Ìtàn sọ nípa rẹ̀. Nígbà tó o bá fi sẹ́lẹ̀ tán, nítorí wá tó gbébi ẹnu sẹ́yìn ṣe, á padà hàn tiẹ̀, ọmọ ọ jẹ, ọmọ rẹ ọjẹ. A ní láti ṣépè fẹ́ni kankan. Iṣẹ́ tó ń kálukú bá ṣe máa hàn tiẹ̀. O ò lè ṣiṣẹ́ ìjọba kú, wọ́n rán ọ níṣẹ́, wá yìn ìbọn takòtàkò, ó ní àwọn èèyàn lára ẹ́ torí ṣé torí position tó fẹ́ àtẹ yẹn, torí post tó fẹ́ fún ọ yẹn náà ní kó o máa pa àwọn èèyàn, kó o máa ní àwọn èèyàn lára, tí wọ́n gangan sì mọ̀ pé tó ń ṣe yẹn kì í ṣe nǹkan ẹ̀tọ́ náà rán iṣẹ́ tán rán yẹn, iṣẹ́ pé kó o ní àwọn èèyàn lára ni lórí ẹ̀tọ́ àwọn tí wọ́n rán ọ sí yẹn. Ọ mọ̀ pé wọ́n dídì fẹ́ gba ẹ̀tọ́ wọn ni, ìwọ náà sì ọwá ń jẹ́sẹ̀ yẹn bí ẹni máa kú. Múra sí, múra sí, wàá bá ń bẹ̀. Lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti ṣiṣẹ́ yẹn tí wọ́n ti kú ò, lọ wo àtúbọ̀tán wọn. Àwọn tí wọ́n ṣe ju tiẹ̀ lọ ń bẹ, tí wọ́n sọ máa ń bẹ, wọn àti ìkú, lọ béèrè lọ́wọ́ wọn. Position ọ́fíìsì tó wà yẹn, àwọn tó ti kú ò ń bẹ̀, lọ béèrè lọ́wọ́ wọn. Kọ́ ọ lọ́wọ́ position tán wà lénìí, ṣé gbèsè ayé wọn dá lénìí àbí ọ̀dà?
Tán bá rán ọ níṣẹ́ ẹrú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ tẹ́ ń jíṣẹ́ kíṣẹ́ yẹn, tó o bá kú ọmọ ẹ̀, wàá rí bí gbèsè ayé ẹ̀ ṣe máa dà, wàá kábàámọ̀. Mo fàsìkò yìí, mo fi Àlùkùránì búra, wàá padà kábàámọ̀. Gbogbo ẹ̀yin DSS tẹ́ni àwọn èèyàn wa lára ẹ̀kọ́ ọ̀lẹ̀, ẹ̀ kábàámọ̀. Ẹ̀fẹ̀ ẹ̀ máa kó ẹ. Your numbers are, your days are numbered, your days are numbered. Ọ̀fi wa fi sẹ́yìn rẹ̀ lọ́jọ́ kan, just 35 years ni wàá lò ń bẹ̀. Your days are numbered. Nígbà tó o bá kú ń bẹ̀, wàá wá rí ó lé ó ń wò pé òun gbádùn lọ́wọ́ báyìí torí pọ̀ wà lẹ́nu iṣẹ́. Ọmọdé búrò kú ọwọ́ bojú wẹ̀yìn so ọjọ́ lólúwéré pa ni. Ó lè tí ì mọ consequences tó ń ṣe ní ìsìn. Nígbà tó bá kú ń bẹ̀ ni wà tó rí consequences yẹ. Wà á kú ń bẹ̀ kó tó rí àwọn demerits, disadvantages tó ń ṣe yẹn, consequences yẹn. Ìgbà tó bá kú ń bẹ̀ ni wà tó rí. Ìgbà tó bá kú ń bẹ̀ ni wà tó rí. Mọ̀nà àti sọ torí ìdí èyí ní ìsìn yàtọ̀ ti ń gbọ́ pé Professor Wọlé Ṣóyínká ni wọ́n tún fẹ́ máa lé kiri báyìí, torí pé bàbá yẹn sòótọ́ ọ̀rọ̀, torí pé Professor Wọlé Ṣóyínká sòótọ́ ọ̀rọ̀, òun náà tún fẹ́, òun náà sọ pé tún fẹ́, wọ́n ti ní ká máa lé, ká máa wá Professor Wọlé Ṣóyínká kiri báyìí. Wọ́n fẹ́ arrest Professor Wọlé Ṣóyínká, wọ́n fẹ́ arrest Professor Wọlé Ṣóyínká torí pé bàbá yẹn sọ, wọ́n interview bàbá yẹn, ó sọ òdodo ọ̀rọ̀, òun náà tó ń wá máa ṣe arrest ẹ̀ báyìí. Ẹ́ èmi mọ̀ pé tọ́lọ́ bá fẹ́ mú yẹn kan, yóò ní kó ṣiṣẹ́ ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́ máa bẹ̀yàn. Ẹni Ọlọ́run bá fẹ́ mú, Ọlọ́run máa ní kó ṣiṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ẹ̀pọ́n ti fẹ́ máa ṣiṣẹ́, a sì ń gbàdúrà kan, wọ́n á ti ń ṣiṣẹ́ náà tẹ́lẹ̀, wọ́n á sì ṣe délẹ̀. Èèyàn ṣiṣẹ́ iṣẹ́ yẹn máa bá wọn délẹ̀, èèyàn máa bá wọn délẹ̀. Ẹ o, torí pé ẹ dákun, orílẹ̀-èdè wo, kí ló dé téèyàn máa sòdodo ọ̀rọ̀? Ìtọ́ yẹ kán fi ṣiṣẹ́ lórí òdodo ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká tó bá wọn sọ yẹ kán tó sọ pé àwọn máa arrest Wọlé Ṣóyínká ni, torí pé wọ́n interview àwọn èèyàn lórí tẹlifíṣàn kan ní Nàìjíríà, wọ́n dẹ̀ gbé iléeṣẹ́ tẹlifíṣàn yẹn, wọ́n gbé pa. Ẹ ṣọ́ra yín bẹ̀yẹn, ẹ̀yin ọmọ yẹn tí bá gbámú yọ jẹ ìyà. Iléeṣẹ́ tẹlifíṣàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé wọ́n interview àwọn èèyàn bẹ̀, torí pé àwọn tán interview níléeṣẹ́ yẹn, wọ́n sọ òdodo, wọ́n dẹ̀ gbé iléeṣẹ́ yẹn tì, wọ́n dẹ̀ ń threaten àwọn tán níléeṣẹ́ tẹlifíṣàn yẹn, wọ́n ń threaten àwọn tán níléeṣẹ́ tẹlifíṣàn yẹn. Ẹ dákun, sórílẹ̀-èdè nìyẹn? Sórílẹ̀-èdè nìyẹn? Orílẹ̀-èdè tán ti sọ pé tán ti ń gbé iléeṣẹ́ Twitter pa, orílẹ̀-èdè tán ti ń sáré pé àwọn fẹ́ block WhatsApp, orílẹ̀-èdè tán ti ń monitor day in, day out activities àwọn èèyàn lórí Facebook. Ṣé gbèsè ayé nìyẹn? Àwọn oníkẹ́ ẹ má gbé Professor Wọlé Ṣóyínká o, ṣùgbọ́n tẹ̀dá ó bá tọ́lọ́run bá fẹ́ mú ẹ̀dá, yóò ní kó ṣiṣẹ́. Tó bá jẹ́ pé tí bàbá yẹn sọ ó deserve kẹ́ arrest rẹ̀, ẹ yẹ lọ arrest. Go ahead, go ahead, go ahead and arrest him. Go ahead, arrest Professor Wọlé Ṣóyínká. Go ahead and arrest him. Kẹ wá rí kẹ padà ní tó máa tẹ̀yìn ẹ̀ jáde, torí pé olódodo, téèyàn kan bá bẹ tí bá ń sọ òdodo, kò ní kú sípò kà. Gbogbo àwọn tẹ arrest lórí àìtọ́, Ọlọ́run ọba ló dá yín, òun ló dá wọn. Tọ́lọ́run bá wá kó agbára kan lé yín lọ́wọ́ láti pé kẹ́ ẹ lò lórí àwọn kan, tẹ́ ẹ bá wá ń lò lọ́nà tí ọ̀dà, Ọlọ́run ó bí oní kọ̀ọ̀kan. Kódà ayé lọ́lọ́run ti máa bí oníkálukú léèrè. So ẹ̀yin tẹ́ ẹ kúrò ní àkàtà DSS, tẹ́ dé sáàrin wa, Ọlọ́run bá yọ̀ bá wa dúró tì yín. Ọlọ́run ní fi ń sílẹ̀ o, Ọlọ́run ní faburú sí yín o. Àwọn mẹ́jọ tó tó kù ní àwọn lákàtà DSS, Ọlọ́run bá wa là wọ́n kù ń bẹ́ẹ̀. Ọlọ́run bá wa là wọ́n kù ń bẹ́ẹ̀. Àwa iná tá ń sọ̀rọ̀ ìsìnbọ́ Ọlọ́run ló là wá, Ọlọ́run ló yọ wá. Àwọn ọ̀tá ọ̀sọ́pọ̀n ní gbé wa, àwọn ọ̀tá ọ̀sọ́pọ̀n ní gbé wa. Ọlọ́run ló yọ wá, Ọlọ́run ló sì là wá, olóṣì bí sọ rẹ̀ sọ wa. Ṣùgbọ́n àwọn ò ní dúró lórí àbòsí wa, àti ní ṣàbòsí èèyàn kankan láéláé. Àní dúró lórí àbòsí, àti ní ṣàbòsí èèyàn kankan láéláé. Bàbá wa tó gba góòlù mọ́fọ́lọ́ kí wọn, bàbá yẹn dúró déédéé, wọ́n sì ń sọ òdodo, wọn sì bẹ̀rù pé lórí òdodo tí wọ́n rí pé àwọn aní Báíbù, Àlùkùránì gẹ́gẹ́ náà sọ pé olódodo, olódodo ọmọ aláyà bíi kìnìún, olódodo ọmọ aláyà bíi kìnìún. Káwáyì torí pé À ń fẹ́ ojú rere àwọn èèyàn kan, tàbá fẹ́ owó kan, fẹ́ ọlá kan látọ̀rọ̀. Ṣé bá ti pè wá, wọ́n ti pè wá pé ká má sọ̀rọ̀ mọ́, ní tá a bá ní ìdí ká béèrè. A ti receive call, a receive call láti Èkó, láti abroad, pé n tá ń sọ yẹn, ká má sọ nǹkan kan mọ́, n tá a bá ní ìdí ní ká béèrè. Àwọn ṣetán láti fún wa ní n tá a bá fẹ́. Wàláhì, a fi Àlùkùránì búra, a fi Àlùkùránì búra pé ká má sọ̀rọ̀ mọ́, ká má wí nǹkan kan mọ́, n tá a bá ní ìdí ní ká fẹ́ nìkan ní ká sọ, àwọn ó ṣe fún wa. Gbogbo n tá a bá fẹ́ ká sọ, àwọn ó ṣe fún wa. Ṣùgbọ́n kí lórí ayé tá a máa gbà, tá a máa gbàgbé àlìkìyámà? Kí ni ìrọ̀rùn tó máa bá àwa nìkan tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wà nínú ìnira? Irú ọlá wo la fẹ́ gbà táwa nìkan máa dá lò, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa jìyà? Àwọn ò fẹ́rú ẹ̀, àfẹ́rú ẹ̀. A ní láti sọ fún wa pé tó bá jẹ́ ẹni àfẹ́ nǹkan kan, ní tá a fẹ́ náà ni pé kán fún wa ní Yorùbá Nation. Ní tá a fẹ́ náà ni pé kán fún wa ní Yorùbá Nation. Ṣùgbọ́n àwa ń ṣe títí a ní àkó tí Yorùbá Nation ọ̀bọ̀ sí kò yé wa o, a sì mọ́, ó yé Ọlọ́run. Ṣùgbọ́n à ń gbà ládùúgbà pé kọ́lọ́run jẹ́ kó sojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tá à ń jìyà rẹ̀, gbogbo àwọn tó ń jìyà ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run dákun jẹ́ kán jọrọ̀ rẹ̀. Ọlọ́run dákun jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ó jọrọ̀ rẹ̀. Gbogbo àwọn tí wọ́n lọ fojú winá lákàtà DSS, Ọlọ́run dákun, ìgbà tílẹ̀ Yorùbá tó bá dé, tọ́lọ́run bá gba ilẹ̀ Yorùbá fún, Ọlọ́run dákun má jẹ́ ó sẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi ìyàwó lé, wọ́n fi ìyá lé, wọ́n fi bàbá lé, wọ́n fẹ́ bí fara lé, wọ́n wà lákàtà DSS láti ẹjọ́ yìí. Òbí ẹlòmíì ò lè jẹun, kò lè mọ́. Ọlọ́run dákun, ilẹ̀ Yorùbá yìí, òmìnira ilẹ̀ Yorùbá tó bá dé tán, Ọlọ́run má fi wọ́n sí àwátì. Ọlọ́run má jẹ́ á fi wọ́n sí àwátì. Àwọn tó wá wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run dákun bá wa là wọ́n kúrò ńbẹ̀ o. Àwa náà tá a wá sí lọ́wọ́ DSS, tá a sí láhàámọ́, Ọlọ́run má jẹ́ pa àwọn ká wa, má jẹ́ àbọ́ sọ́wọ́. Ọlọ́run má jẹ́ àbọ́ sọ́wọ́. Ọlọ́run má jẹ́ àbọ́ sọ́wọ́. Ju gbogbo ẹ lọ, bàbá wa CSI Chief Sunday Igboho tó wà lákàtà, tó wà nílùú Benin Republic, Ọlọ́run dákun bá wa là wọ́n o. Ọlọ́run má fi wọ́n lẹ̀ fáyé mú o. Tí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ ènìyàn, oríṣiríṣi nǹkan lọ́mọ Ádámọ̀ máa sọ. Àwọn kan ní àwọn àjẹ́ ní ń bá olóyè wí lọ́wọ́, àwọn olóyè kálukú sáà ń wí tiẹ̀. Bí ṣe máa rí nìyẹn. Ẹ rí i pé ọjọ́ téèyàn bá kú, ọjọ́ tẹ̀dá bá kú, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi nǹkan nípa rẹ̀. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa sọ nípa ìjọ́ téèyàn bá kú. Bẹ́ẹ̀ náà ni tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí èèyàn tó jẹ́ challenges, oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa sọ pé àwọn kan máa sọ pé kò ṣe tó ni, àwọn kan máa sọ pé ó ti ṣe jù ni, àwọn kan máa sọ pé sọ fún àwọn kan, oníkálukú sáà máa wí tiẹ̀. Ju gbogbo ẹ lọ, gbogbo tó ṣẹlẹ̀ yìí ó yí Ọlọ́run. Wàláhì, gbogbo tó ṣẹlẹ̀ yìí ó yí Ọlọ́run, ó yí Ọlọ́run. Ṣùgbọ́n èmi mọ̀ pé èèyàn ò ní promote from one class to another àfi kó ṣe exam. Èèyàn ò ní fẹ́, Ọlọ́run ò ní fẹ́ gbé ẹ̀dá rẹ̀ kanga àfi kọ́ Ọlọ́run ọba ó dán wò. Torí kí n tá a fẹ́ ó lè bá àbọ̀ sí lélẹ́yìí ṣe ṣẹlẹ̀. Wàláhì, bó ṣe rí nìyẹn. Ìrìn àjò eléyìí tó ṣẹlẹ̀ yìí, kí ìrìn àjò Yorùbá Nation ó lè bá a tètè yá ni. A ti mọ who is who báyìí, torí ká lè bá a mọ̀tá nínú ọ̀rẹ́, ká lè mọ̀rẹ́ nínú ọ̀tá, kí ní àjò yóò lè bá a yá ni. Eléyìí kì í ṣaburú o. Gbogbo tó ṣẹlẹ̀ yìí kì í ṣaburú, kì í ṣaburú fọlọ́yè Sunday Igboho. Àwọn tí wọ́n lọ sí àkàtà DSS tí wọ́n dé àtàwọn tí ò tún tí ì dé, kì í ṣe aburú fún wọn, kì í ṣe aburú fún wọn. Wàláì, kì í ṣaburú fún wọn. Èèyàn ò ní rìn nú ayé, èèyàn ò ní wà nú ayé kọ́mọ̀ ní challenges tí ó face. Èèyàn ò sì ní ga láyé. Gbogbo ẹni ọ̀gá láyé, ẹ lọ béèrè lọ́wọ́ rẹ̀ bó o lẹ ṣe ga. Ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo ẹni tó ga láyé pé bó o lẹ ṣe ga. Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, gbogbo wọn tó ń fọlá rẹ̀ tọrọ, wàá máa sọ pé ah, wàá bẹ̀rẹ̀ sọ pé kọ́lọ́ máa ṣe irú ọlá rẹ̀ fún ọ.
Ó sì tí ń fọlá rẹ tọrọ tẹ́lẹ̀ pé irú ọlá lágbájá Ọlọ́run ṣe fún mi. Abíọ́lá, Abíọ́lá, Dangote, Dangote. Ibi ọdẹ lẹ́ni, ẹ lọ wo ìpìlẹ̀ wọn. Ogun wàhálà tán kojú ká tó débi ẹdẹ lẹ́ni, ìwọ ò gbọ́dọ̀, o ò lè gbàdúrà rẹ̀. Tán bá bẹ̀rẹ̀ sí ní sọ tán fèsì nítorí wọn lé kán tó àtẹ̀yìn kán tó débi tán dé yẹn, wà ní ọ̀fẹ́rù rẹ̀, wàhálà ọ̀fẹ́rù ẹ̀. So torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á dúró gba wa tá a dúró lórí ẹsẹ̀ wa. Ẹ má jẹ́ ká mẹ́kàn, ẹ má jẹ́ ká mẹ́kàn, ẹ má jẹ́ ká mẹ́kàn. Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ kódà tí ń bẹ́ńlẹ̀ dúró, kò sì ní dá dúró láéláé. Gbogbo àwọn bàbá bàbá wa, gbogbo àwọn bàbá wa tán ti support, they are coming to support. Ẹ má jẹ́ ká bú wọn, àníìdí àti bú wọn. They are coming. Ẹ orí kan ní lànà, ìgbà orí ló máa tọ̀, ìgbà orí ló máa tọ̀. Ọlọ́run ní fẹ́ ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wálẹ̀. Látòrí olóyè Sunday Igboho, lórí gbogbo àwọn agitators padà, tó fi lórí gbogbo àwọn 12 tọ́lọ́ ní kí wọ́n wà lákàtà DSS, táwọn mẹ́jọ sì ti délé ní. Ọlọ́run dákun má fi wọ́n lẹ̀ o. Ọlọ́run má fi wọ́n lẹ̀ o. Wọ́n ń jìyà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ọlọ́run dákun jẹ́ ká jẹ ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà, àtàwọn àtẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run dákun jẹ́ ká jẹ ọ̀rọ̀ náà o. Àwọn tí wọ́n délé ní, a bá wọn dúpẹ́ o, a bá wọn dúpẹ́ o, a bá wọn dúpẹ́ o, a bá wọn dúpẹ́ o. Àwọn tó tún kù níbẹ̀, Ọlọ́run dákun jẹ́ a bá wọn dúpẹ́ oore, jẹ́ a bá wọn dúpẹ́ ìdùnnú, jẹ́ a bá wọn dúpẹ́ ayọ̀. Alam tara kayfa alam nashra, alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil, alam yaj'al kaydahum fi tadlil, wa arsala alayhim tayran ababila tarmihim bi hijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Bismillahir rahmanir rahim. Alam nashrah laka sadraka wa wada'na anka wizraka alladhi anqadha dhahraka wa rafa'na laka dhikraka, fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra, fa idha faragta fansab wa ila rabbika farghab. Gbogbo àwa tá a wá dúró pátá lórí kílẹ̀ Yorùbá ó lè dáa pẹ̀lú ògo Ọlọ́run, ogun ilé, ogun ọ̀ta, ìkankan náà rẹ̀ ò ní jà wá o. Ogun inú ilé, ogun ọ̀dálẹ̀, Ọlọ́run ní fi kankan jà wá o. Àní dẹni àwátì o. Àní dẹni àwátì o. Gbọ́mọgbọ́mọ ayé ò ní jí wa gbé o. Gbágbàgbàgbà ayé ò ní jí wa gbé o. Gbogbo ìgbà tí ògo ilẹ̀ Yorùbá bá tẹ ilẹ̀ Yorùbá lọ́wọ́, wọn ní ẹbẹ̀ ní kọ̀ọ̀kan wa ṣàwátì o. Al-Fatiha. Bismillahirrahmanirrahim.